Kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yìí lónìí tí í ṣe ọjọ́ 29 nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Akẹ́kọ̀ọ́ ọmọ fásitì UI kan ló pòórá lẹ́kọ̀ọ́ níbi tó ti ń ṣiṣẹ́ ìkọ́lé. Obìnrin kan ti fọhùn sóde lẹ́yìn tí í ṣe obìnrin tí àáfàá kan lù ní jìbìtì mílíọ̀nù 5.4 náírà nípínlẹ̀ Ògùn. Ìyàwó ilé kan ni wọ́n ti gbé lọ síwájú ilé-ẹjọ́ látàrí bó ṣe pe aráalé rẹ̀ kan ní àjẹ́. Bákan náà nìròyìn fi yé ni pé ilé-ẹjọ́ ló ti rán ọkùnrin kan lọ sí ẹ̀wọ̀n oṣù 6 fún bó ṣe jí àpò ìrẹsì 5 gbé nípínlẹ̀ Ògùn. Màá tún kà á fún yín wípé wọ́n ti ráwọ́ tó àwọn méjì kan tí wọ́n ṣekú pa oníṣòwò kan nítorí owó. Olólùfẹ́ kan eléyìí tí ó ń jowú bóyá wọ́n ti fẹ́ ìyàwó òun obìnrin ló ti ṣekú pa ẹni tí ó ń wò gẹ́gẹ́ bí ẹni tó ń fẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ nípínlẹ̀ Ògùn. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn mọ̀lẹ́bí ọmọ ọdún 22 kan tó sì jẹ́ akẹ́kọ̀ọ́ ní fásitì ìlú Ìbàdàn tá a mọ̀ sí UI, Samson Ajayi, ló déédéé pòórá níbi tó ti ń ṣiṣẹ́ ní Àjà ní ìpínlẹ̀ Èkó lásìkò tó ń ṣiṣẹ́ níbi ilé kíkọ́ kan. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni àwọn kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ ń bẹ̀ ní ọ̀kan nínú wọn gbéra tí ó sì lọ sọ fáwọn mọ̀lẹ́bí ọmọkùnrin ọ̀hún lórí bí wọn ò ṣe rí mọ́. Nígbẹ̀yìn táwọn mọ̀lẹ́bí ọmọ ọ̀hún sì ń fapá jánu wípé àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ wọ́n jẹ́ ẹni tí wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa bó ṣe rìn. Lọ́wọ́ kan ní ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí náà tó jẹ́ ẹ̀gbọ́n ọmọkùnrin ọ̀hún, ẹni tí í ṣe Táíwò, ìyẹn Samson, ẹ̀gbọ́n Táíwò Àjàyí, ló wá ṣàlàyé wípé ń ṣe ni àwọn fúnra àwọn táwọn jẹ́ mọ̀lẹ́bí ló ṣẹ̀ṣẹ̀ lọ sọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ náà kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Lọ́wọ́ kan náà ni àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ọ̀hún ni wọn ò mọ̀ lórí ọ̀rọ̀ pípòórá ọmọkùnrin akẹ́kọ̀ọ́ náà. Obìnrin kan eléyìí tí wọ́n lù ní jìbìtì látọwọ́ ẹnìkan tó pe rẹ̀ ní àáfàá, ìyẹn Abdulsalam Yakubu, ní obìnrin ọ̀hún torúkọ ẹ̀ ń jẹ́ Rukayat Ibrahim ló ti bẹ̀rẹ̀ sí fapá jánu tó sì ń ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn lásìkò tí wọ́n ń fojú Abdulsalam Yakubu hàn dé níléeṣẹ́ ọlọ́pàá ti Eléwéran tí ń bẹ nípínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Níbẹ̀ lọmọbìnrin ọ̀hún Rukayat Ibrahim ti ṣàlàyé bí ó ti rin ọ̀ràn náà dọ́dọ̀ rẹ̀ débi pé ọkùnrin ọ̀hún gba mílíọ̀nù 5.4 náírà lọ́wọ́ ẹ̀, léyìí tí ọmọkùnrin ọ̀hún sì wí pé owó tó ń gbà lọ́wọ́ ẹ̀ ní kò tiẹ̀ wọ mílíọ̀nù 1 náírà. Ìròyìn ṣàlàyé síwájú ní wípé ń ṣe ni àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n kó àwọn oríṣiríṣi nǹkan eléyìí tí ọkùnrin ọ̀hún lò síwájú ẹ̀ lánàá lásìkò tí wọ́n fojú ẹ̀ hàn dé, tí wọ́n sì ń fi hàn dé wípé ń ṣe ló jẹ́ alùjìbìtì eléyìí tó ti lu obìnrin ọ̀hún ní jìbìtì. Obìnrin ọ̀hún ló yànnàná ọ̀rọ̀ pẹ̀lú ikọ̀ iléeṣẹ́ wa, ìyẹn BGI TV lánàá. Ẹ wo fídíò náà.
Ah, jàǹbá kẹ̀! Ah, kí la máa ṣe? Múlẹ̀ mọ̀kọ́ ló ṣẹlẹ̀. Ṣe rí ògo yìí, ẹ kúkú dá padà sí ibi tó ti wá, mi ò ní interest. Ó bá ní àkóṣe dá padà, kò ṣe dá padà, mo ti gbà, mo ti gbà náà ni. Kí la máa ṣe báyìí sí? Ó ní kèmí ní sùúrù wípé ètùtù la máa ṣe ń pé kí àjọ̀nú yẹn kó lè fi gbogbo ìdílé wa lẹ̀ pátápátá. Ó nítorí pé gbogbo bí ọmọ ṣe ń kú, àlùjọ̀nú yẹn náà ni o ló ń pa wọ́n. Ó ní so ogún ọ̀tá ti tèmi yẹn náà, àlùjọ̀nú yẹn náà ni ó pa wọ́n o. À nígbà ní kí la máa ṣe báyìí? Ó ní pé kí n jẹ́ kí bàbá sọ̀rọ̀, ìyẹn ọ̀sán yìí. Ìgbà tọ́sán yìí máa sọ̀rọ̀, ọ̀sán yìí ní gbogbo ètùtù tá a máa ṣe A máa ṣe gbá, a máa ṣàwo. Ó ṣáà ní kí n máa kọ́lẹ̀. Mo ṣáà ń pa àwọn nǹkan tó ń pè síta, mo ṣáà ń kọ́lẹ̀. Ó ní máa kọ́lẹ̀ fast fast yó. Mo ṣáà ń kọ́lẹ̀ fast fast, mo ṣáà ń kọ́lẹ̀ fast fast. Mo ṣe wá ń kọ́lẹ̀ bí nígbà tí àǹjọ̀nú máa fi padà síbi tó ti wá, ìyẹn ọ̀sán yìí, ó bá ní ẹ gbogbo nǹkan tá a kọ́lẹ̀ yìí, àwọn ò lè rà lẹ́kọ̀ọ́ ń bíbà yìí, wípé àwọn máa gbé lọ sí, àwọn máa lọ rà ní ilẹ̀ Haúsá, ibẹ̀ ló wà o. Bá ní à ilẹ̀ Haúsá ibẹ̀ ló wà. Ó ní ṣùgbọ́n ká tó ra àwọn nǹkan yẹn, nǹkan kíní ògo yẹn tọ́nà gbà yẹn, wọ́n ní pé nǹkan tá a máa ṣe ni pé wọ́n máa lọ, wọ́n máa jó, wọ́n máa dá padà sẹ́mi ní ara. Wọ́n á ní òkè bíi ti báwo. Ó wá ní kí n má wọ̀. Ó wá kọ ọmọọṣẹ́, ó ní kí wọ́n gbé kíní yẹn kọ́ lọ jù sínú, ó ní kó gbé kíní yẹn kọ́ lọ jù sínú ìkòkò kékeré kan kí wọ́n sún. Ó ní tó bá ti wá sún, ó lèmi á wá fi ẹ̀kọ́ màá fi lò ó. Ó ṣàgbé kíní náà wá, ó ní kó fi kí ó fi ó fọ́ ẹ̀kọ́ sínú, ó ní kí n mú. Èmi ṣàmú kíní yẹn. Àtìgbà tí mo ti wá mú kíní yẹn báyìí, àtìgbà yẹn mi ò ṣàgẹ́ tara mi, àtìgbà yẹn mi ṣàgẹ́ tara mi. Ó bá ní nísìnyí nǹkan tó kàn sí ni pé wọ́n ti dá ògo yẹn padà sí èmi ní ara o. Mo á ní òkè, mo ti gbọ́. So kí la máa ṣe báyìí lórí àǹjọ̀nú yìí kó má bàa ṣe èmi àtàwọn ọmọ mi ní jàǹbá o? Ó bá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé gbogbo nǹkan tí ọ̀sán yìí ní ká ṣe, gbogbo ẹ̀ náà la máa ṣe. Ó da èlò wa ní gbogbo eléyìí? Ó bá ní 2 million. N bá ní ẹ́ 2 million, ọmọ mo ti fẹ́ rí. Ó bá ní à gbogbo àwọn nǹkan èròjà àǹjọ̀nú, ó máa ń wọ́n o, ó máa ń wọ́n gan o, wípé kémi tètè lọ yanjú àwọn nǹkan tó wà nílẹ̀ yìí o, ẹ̀mí kinní kan ju owó lọ o. Bá ní ọ̀gá, mo ti gbọ́. Bọ̀ àtìgbà tí mo ti mú kinní yẹn, gbogbo owó ṣàyẹn ṣe ń bẹ̀ pé kí n ṣàkúrò bẹ́ẹ̀, kí n ṣà lọ wá owó yẹn fún, kí n ṣà lọ wá owó yẹn fún. Nígbà tí wọ́n ti délé lọ́jọ́ kejì, ó ṣe fi fóònù pè mí nìyẹn. Níbo mo wà báyìí? Àǹjọ̀nú yẹn, bàbá ọ̀sán yìí, ó sọ pé àǹjọ̀nú yẹn ti ń bínú o, wípé ògo ọ̀tá tèmi tó gbà yẹn, àǹjọ̀nú ti ń bínú o. Ó ṣàfi fóònù tẹ́tì mi kémi ya lọ wá owó wá. Ká má fọ̀rọ̀ gùn, kílẹ̀ tó ṣú, ó tún ti délé mi. Níbo ni ilé ọ̀dọ̀ mi? Òun bọ̀ bẹ́ẹ̀ báyìí báyìí báyìí. Ó dàgbé ọ̀rọ̀ tẹ̀mí sọ kò, èmi ò take it serious, èmi ò take ọ̀rọ̀, èmi take it serious. Bá ní òkè, mo ti gbọ́. Ó bá níbo lọ̀dọ̀ mi? Mo ṣàjúwèé fún un. Ó bá wá sọ́dọ̀ mi. Bó ṣe wá sọ́dọ̀ mi, ó ṣàjókòó ní pé à kémi tètè lọ wá owó yẹn o, kí n tètè lọ wá owó yẹn, kémi má jáfara lórí ọ̀rọ̀ yẹn o. Má lóda, mo ti gbọ́. Bí mo ṣe lọ báǹkì nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ ń dúró dè mí lé o. Mo ṣe lọ báǹkì nìyẹn, mo ṣe lọ withdraw 2 million nìyẹn nínú business account. Mo kò lè lọ́wọ́ ọjọ́ tó 2 million 2 million.
náírà.
Ó
Báńkì wo lẹ ti lọ gbà á?
UBA.
Ní tìbó?
Ní Èkó.
Ṣé a lè rí alert yẹn?
Ah, gbogbo ẹ wà ní ọwọ́ mi.
Ẹ tẹ̀síwájú.
Gbogbo ẹ pátá ló wà ní ọwọ́ mi. So mo ṣáà lọ withdraw 2 million yẹn, mo gbé e lọ́wọ́.
Ẹ withdraw ní cash?
Cash, mo withdraw ní cash, mo gbé e lọ́wọ́. Ó ṣí báàgì fún ara mi náà, mo kó 2 million yẹn sínú báàgì yẹn, mo ṣàkóso báàgì yẹn. Ó lọ ní ọjọ́ yẹn. Ìgbà tó wá di ọjọ́ kẹta, ó wá padà wá. Ó ní pé ibo mo wà? Mo ní mo wà nílé. Ó ní kí n má jáde ńlé o, kí n má jáde ńlé o, torí bàbá yẹn ọ̀sán yẹn, ó tún ti sọ nǹkan kan fóun o, òun bọ̀ nílé wa báyìí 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 báyìí. Ó ṣàṣetúndélé wa ní ìdájí nìyẹn. Ó bá ní ẹ̀ nǹkan tó ṣẹ̀ ní pé òun gbé ìkòkò kan wá fèmí. Bàbá ọ̀sán ẹ̀ ló ní kóun gbé wá. Bá ní láti fi ṣe kí ni? Ó ní pé kémi fi ṣàdúrà fún 9 days, kí n ṣàfikòkò kí wọ́n máa sọ pé àǹjọ̀nú tọ́rọ́ sínú ìdílé wa tán ní kó máa pa ọmọ ṣeun, tán ní kó máa ṣe wá ní jàǹbá, káǹjọ̀nú yẹn kó kúrò ní ìdílé wa pátápátá, àfẹ́ ò kí ṣáà máa fi ṣépè, kí máa fi ṣépè fún 9 days. Mo ṣàyè fi kíní yẹn ṣépè fún 9 days nìyẹn. Bí ó ṣe ní kí máa gbé bọ̀ nìyẹn. Àtèmi àtàwọn ọmọ, ó ní kí o gbọ́ máa gbé bọ̀ straight. Ìgbà tó máa fi dóṣòdì, a fẹ́ wọ mọ́tò báyìí, mi ìmọ̀ ọmọkùnrin náà tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, ó pọ̀ gbá kíní ẹ̀ jábọ́ ní ọwọ́ mi ni. Ọmọkùnrin ò tiẹ̀ ṣe sorry. Mo kò kàn ewu níbo yẹn gbọ́n nǹkan jábọ́ ní ọwọ́ èèyàn, kò tiẹ̀ ṣe sorry. Mo ṣàṣe kòkó ṣàfọ̀. Ìgbà táwọn afi dóde, ilẹ̀ ti ṣú. Bá ní à èmi àtàwọn ọmọ ti dé o, pé kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ó bá ní kí n lọ gbé ìkòkò tóun ní kí n lọ ṣe prayer wá. Bá gbé jáde, ó bá já ìkòkò yìí ti fọ́ náà, ìkòkò yìí ti fọ́, báwo lèmi ṣe máa jẹ́ ó fọ́? Yẹ kóun fọ́ etí ti tèmi ni. Mo ní kí la máa ṣe? Ó ní nǹkan tó ń fẹ́ ká fẹ́ fi lọ ṣagbára ní ọ̀dọ̀ àlùjọ̀nù, òun ló fọ́ yìí, kó má bàa delay, kó má bàa disturb ìdílé wa mọ́. Ó bá ní ọjọ́ 7 ti pé o, aṣàgbúdọ̀ lọ ní alẹ́ ọjọ́ yẹn. Bóyá fi ọ̀kadà gbé èmi àtàbúrò mi nìyẹn, bá ṣe lọ sí inú oko ẹ̀ nìyẹn. Inú oko ẹ̀ yẹn jìn gan. Bá ṣàyè dé inú oko yẹn nìyẹn.
Níbo lóko ẹ̀ wà?
Nígbà tá a débẹ̀ sá.
Níbo lóko yẹn wà? Ìlú wo?
Kò jìnnà sọ́ọ̀dù ẹ̀yẹn náà, inú ìbògùn bẹ́ẹ̀ náà ni. Nígbà tá a débẹ̀, ó bá pe kinní yẹn lálẹ́, kúrúkúrúkúrúkúrú, ìwọ àjọ̀nú àrígìjì.
Ní alẹ́?
Àrígìjì ní alẹ́. Nígbà tí kinní yẹn máa bí nǹkan bíi 9 o'clock.
Aago mélòó?
Alẹ́.
Alẹ́. Ìgbà tó máa pé kinní ẹ̀ tó ń yí girigirigiri, bí kinní ẹ̀ ṣe máa jáde.
Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀ jọ yẹn?
Èmi àtàbúrò mi yẹn.
Àtòun àbúrò yín yẹn.
Rúkìmù ọ̀hún ló wá ṣàlàyé gbogbo àwọn nǹkan tójú ẹ̀ rí tó ń ti àbúrò rẹ̀ tí wọ́n jọ lọ lórí ohun tí ó ṣokùnfà lílọ bá ẹni tó pe rẹ̀ láàfáà yìí, Abdulsalam Yakubu, léyìí tí àwọn fídíò náà lẹ́kùnrẹ́rẹ́ yóò tó wá sójú amóhùnmáwòrán wa láìpẹ́. Ìròyìn ti fi hàn dé wípé ìyàwó ilé kan ni wọ́n ti gbé lọ síwájú ilé ẹjọ́ látàrí bí ó ṣe pe aráalé rẹ̀ kan ní àjẹ́. Ọmọ 20 ọdún kan tó jẹ́ ìyàwó ilé, Adama Bello, oníròyìn fi léde wípé wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ gíga kan tó ń bẹ ní Gwagwalada lólulẹ̀ yìí Àbújá fún ẹ̀sùn pípe aráalé rẹ̀ ní àjẹ́. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ló ráwọ́ tó lẹ́yìn ìgbà tí ẹni tí wọ́n ń pè lórúkọ bú yìí tètè lọ kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì gbé ọmọbìnrin ọ̀hún ní pàkàyàkà. Ìròyìn ṣàlàyé síwájú wípé ọmọbìnrin ọ̀hún ló kọ́kọ́ sẹ́ lórí ọ̀rọ̀ náà lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n sì padà tan àkálẹ̀ kan síta fún eléyìí tó ṣàfihàn àsìkò tó ń pe obìnrin náà lórúkọ eléyìí tí kìí ṣe tiẹ̀. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni ilé ẹjọ́ ló ti wá wípé ó jẹ̀bi ẹ̀sùn náà, lẹ́yìn náà kó sì lọ wà ní ọgbà ilé ọgbà ẹ̀wọ̀n náà fún àwọn àsìkò kan eléyìí tí wọn yóò tún fi máa gbọ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ rẹ̀ léyìí tí í ṣe ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2022 tá a wà nínú ẹ̀ yìí. Ìròyìn ṣàlàyé síwájú wípé adájọ́ ilé ẹjọ́ ọ̀hún Sanni Umar ó fààyè sílẹ̀ láti gba onídùúró rẹ̀ pẹ̀lú 200,000 náírà pẹ̀lú àwọn onídùúró tó ní dúkìá tó ń tàwọn nǹkan míì eléyìí tí wọ́n fi lè gbà á sílẹ̀ náà kó lè wá máa tilé jẹjọ́. Ilé ẹjọ́ ti ti ọkùnrin kan mọ́lé fún oṣù 6 látàrí bó ṣe jí àpò rẹsì 5. Ìròyìn fi yé ni ìpele ẹjọ́ májísrèètì kan tí ń bẹ ní Kaduna ló ti gbédàjọ́ rẹ̀ kalẹ̀ lórí ọmọ 30 ọdún kan tó pẹ̀ jẹ́ Barau Aminu láti lọ lo oṣù 6 lọ́gbà ẹ̀wọ̀n fún bí ó ṣe ja olè àpò rẹsì 5 eléyìí tí wọ́n tún fi kún pé ó tún jà wọ́n lólè 200,000 náírà míì. Adájọ́ ilé ẹjọ́ náà Ibrahim Emmanuel ó ní ó ti ṣàlàyé pé Aminu ló jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án lẹ́yìn ọ̀rẹ́yìn tí ilé ẹjọ́ sì ní ń ṣe ni kó sì lọ́ọ́ máa nájú ná ní ọgbà ẹ̀wọ̀n fún oṣù 6. Ọwọ́ ti tẹ àwọn méjì kan tí wọ́n ṣekú pa oníṣòwò kan látàrí pé oníṣòwò ọ̀hún ò fún wọn lówó nípìnlẹ̀ Ògùn. Èyí gan ló farahàn lásìkò tí iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ táwọn méjì kan nílùú Abẹ́òkúta tí í ṣolú ìpínlẹ̀ Ògùn lórí ẹ̀sùn gígún oníṣòwò kan ní ìgò dojúkú ẹni tó pẹ̀ ń jẹ́ Táíwò Tóyì. Ìròyìn ṣàlàyé pé oníṣòwò yìí ló máa ń ta àwọn ọ̀kadà àlòkù tó sì tún máa ń ra àwọn ọ̀kadà àlòkù. Ìròyìn fi yé ni wípé káràkátà àlòkù ọ̀kadà òun ló ń ṣe. Bákan náà ló ní àwọn méjì yẹn ni wọ́n mú oníbàárà kan wá láti wá ra alùpùpù ọ̀kadà lọ́wọ́ rẹ̀ nígbẹ̀yìn tí ó sì ta ọ̀kadà náà fún ẹni tí wọ́n mú wá ní 200,000 náírà. Àmọ́ tí àwọn wọ̀nyí ń béèrè fún ẹ̀tọ́ tiwọn nínú owó ọ̀kadà eléyìí tó tà ọ̀hún lọ́wọ́ kan níbi tí gbódòrósọ ti bẹ́ tí ọkùnrin ọ̀hún ò sì ṣetán láti fún wọn lówó ni wọ́n mú ìgò tí wọ́n sì gún un nídòdó nígbẹ̀yìn tí wọ́n gbé dìgbà relé ìwòsàn ti FMC tí ń bẹ nílùú Abẹ́òkúta kó tó di pé ó padà jáde láyé. Kọmíṣánná fúnléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn Lánrè Bánkọ́lé òun ló fi ọ̀rọ̀ ń tó àwọn oníròyìn létí lánàá lásìkò tó ń fojú àwọn afurasí ọ̀hún hàn dé, ìyẹn Mudashiru Sodiq àti Taiwo Òkèwándé eléyìí tí wọ́n hùwà búwọ̀ ọ̀hún ní agbègbè Àgọ́ọ̀kà nílùú Abẹ́òkúta. Ìròyìn fi yé ni pé àwọn wọ̀nyẹn ni wọ́n ti gbá mú ṣíkó tí ìwádìí tún lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ wọn, tọ́rọ̀ wọn sì máa padà dé ilé ẹjọ́. Lákòótán, ọkùnrin kan tó ń jowú wípé ọkùnrin míì ń fẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ nípínlẹ̀ Ògùn ló ti ṣekú pa ọkùnrin tó fura sí wípé ó ń fẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀.
Ìròyìn ṣàlàyé wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló tún ráwọ́ tó ẹlòmíín, ẹni tó kọ ẹ̀ ń jẹ́ Àlàmú Apẹ̀rìn, eléyìí tí ó gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá, Lárí Bankole, ló ṣàlàyé wípé ń ṣe ni ọmọkùnrin ọ̀hún déédéé lọ ṣekú pa ẹnì kejì rẹ̀ lásìkò tí wọ́n jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́ lórí ọ̀rọ̀ olólùfẹ́ dé lẹ́yìn ọ̀rẹ́yìn, tó sì padà gún un ní ọ̀bẹ ní igbá àyà nígbẹ̀yìn, tọmọkùnrin ọ̀hún sì padà dágbére fáyé lọ́gbẹ́ nílé ìwòsàn eléyìí tí wọ́n gbé lọ. Ló ń ṣàlàyé pé gbàrà níléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ akitiyan lẹ́yìn ìgbà tọmọkùnrin tó ṣekú pa ní ọ̀hún ti sá àsálà fẹ́mi ẹ̀, ṣùgbọ́n tọ́wọ́ padà tẹ̀ ẹ́ tí yóò sì jó lábàpà níwájú òfin. Èyí ló pin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Kí tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó nú ẹ̀lẹ́kan sí i. Mo ti kà á fún yín wípé akẹ́kọ̀ọ́ fásitì kan tí ń bẹ ń lu Ìbàdàn tá a mọ̀ sí UI ló déédéé pòórá níbi tó ti ń ṣiṣẹ́ ìkọ́lé nípínlẹ̀ Èkó. Ẹ tún rí gbọ́ wípé obìnrin tí àáfàá kan tí ó lù ní jìbìtì mílíọ̀nù 5 ó pọn ẹ̀sùn 4 náírà nípínlẹ̀ Ògùn ti fọ̀hún sóde. Mo tún mú wá fún yín wípé ìyàwó ilé kan ti fojú balẹ̀ ẹjọ́ látàrí bó ṣe pé aráalé rẹ̀ kan ní àjẹ́. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ti ti ọkùnrin kan mọ́ ẹ̀wọ̀n oṣù 6 látàrí bó ṣe jí àpò rẹsì. Ẹ tún rí gbọ́ wípé ọwọ́ ti àwọn méjì kan tí wọ́n ṣekú pa oníṣòwò káràkátà àlòkù ọ̀kadà nípínlẹ̀ Ògùn. Mo tún kà á fún yín pé ọkùnrin kan ṣekú pa ọkùnrin míì nítorí ọ̀rẹ́bìnrin nípínlẹ̀ Ògùn. Èyí lópin ìròyìn àpapọ̀ àfọ̀tìdédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram náà, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àpapọ̀ àfọ̀tìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ó dìgbà kan náà, ká tún fire pàdé.